Baláni, ṣé ẹ mọ̀ pé torí rẹ̀ la fi tètè wá sanwó fún yín? N sì fẹ́ gbọ́ wípé ẹlòmíín tún ti wá sanwó o.
Tígi bá wó lugi, ṣebí torí ẹ̀ lákọ̀ gbé.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó jẹ́ pé wọ́n lọ kọ́kọ́ wá sanwó, ìyànjú tiẹ̀ sọ́tọ̀.
Babaláàní, bíbẹ́ ẹ mọ̀ pé lọ́dún tó kọjá ẹlẹ́fun wa lé ní ọjà tá a wá rà, ẹ sì fún wa lọ́dún yìí, gbogbo ẹ̀ la gbà papọ̀.
Ẹ ṣeun, yóò bá mi dáa fún yín. Ẹ̀yin náà ni mo rí tí n fi ń ṣàgbéjì ara, tí ò bá sẹ́yìn kò sẹ́mi. Ìwọ náà gbọ́n tí arábìnrin kejì rẹ wí, ní tí ìwọ náà wí kò yí padà. Èmi ni mo làṣẹ tí mo pa, àṣẹ mi ò sì ní yí padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ oníbàárà mi tí mo sì sọ fún yín wípé èlé orí ọjà tẹ́ ń bá mi rà láti yí ọjọ́ yìí, àsìkò ti tó tí ń bá yín fi lé lórí. Ṣé ti gbọ́? Ẹ ṣeun, yóò dáa fún yín. Bí ò sẹ́yìn kò sé mi.
Láàní,
Mo fẹ́ kó mọ iye yín báwọn. Ṣé ti gbọ́ bí tèmi ṣe jẹ́ nù?
láàní, láàní, àgbọ̀yà ń dọ̀ọ́lá mu
Kí ló dé tó fi nà mí lábàá tó yìí?
tó dé.
Ẹ wọ́n sáré pé ń bá wọn oníbàárà mi sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Akẹ̀tẹ̀ lóde, akẹ̀tẹ̀ lóde orí ni mo fi ń pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta lọ ń kà mí lóhùn.
Má bínú ọ̀rẹ́ mi,
Èwo ń bínú, èmi ò bínú, tó ti yé ọ.
má bínú.
Ìwọ máa rí,
Kí ló dé tójú rẹ wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
mo fẹ́ ja orí eégún ni.
Ẹ̀yin ọ̀dà bàbá àárí iná bójú bá wá yẹjú kó
Ó jàre, kóun máa yẹ.
Kóhun má yẹ o.
mọ́ yẹ o. Ọ̀dà
Ọ̀dà náà.
Ẹ ṣeun o, ẹ balẹ̀ láyọ̀ o.
ẹ ṣe wá dàbọ̀.
Àtẹnímẹ́ni ò tátà náà má nà, ẹ̀yin náà ni bí ò sẹ́yìn kò sé mi.
Gbó, ìwọ máa rí,
Ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ rẹ báyìí. Ẹ̀yin tó fà á tí ò jẹ́ ń tètè gbọ́ àwọn oníbàárà mi tí ń bá sọ̀rọ̀ ni, òun ni ò jẹ́ ń tètè gbọ́ pọ̀ ń pè mí mọ́. Ojú rẹ̀ ṣe wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí.
mo fẹ́ ja orí eégún ni. Ọmọ pọ̀ ọmọ alápánsápá ni mí.
Má bínú, má bínú sọ gbọ́.
Ọ̀nà tí pọ̀ gba nǹkan kan lọ́ọ̀ mi. Èrè o, èrè o, òṣù ní gbàgbé òkú ìgbàgbé o. Ìwọ ọ̀gbọ́n pọ̀ gba nǹkan lọ́ọ̀ mi. Ọ̀dà o, àgbọ̀n tí mo yọ tó ọlọ́ fẹ́ fi pè lo igi èso rẹ tó ti yọ nísìnyí kẹ́rin wọn mọ̀ bàjẹ́ bó ṣe tá àti lò
Àgbọ̀n tí mo gbà ń jẹ́ òní,
ẹni má gbà
ó ti já, ó ti bàjẹ́. Ọmọ tó ṣẹlẹ̀, yìí lọ ọjà, yìí lọ rìbọ̀ rà mí wá. Kódà bó ṣe mẹ́wàá lọ fẹ́, yìí rà, yìí sì kó fún ọkọ ọmọ kó lọ. Yìí tí mo gbà ń jẹ́ òní ó ti já.
sọ́jà Akẹ̀sán àbọ̀jà ọba.
Àní ọjà àbí tèmi ó ti lọ rìbọ̀ rà wá.
Agbẹ́ yòówó agbọ́n tèmi mọ fẹ́ ń bọ̀ gbá tuntun.
Ó ti já,
Ìbá àjàjù bẹ́ẹ̀ lọ, alára ìsá tóbi kálára ọmọ lè dàgbé.
ó ti já, ṣe bóun ní.
Sẹ́ǹrì
Ó ti já, yìí ń lọ rìbọ̀ rà mí wá.
bá ń yọ kó ń di ẹ
Ọ̀rí pó ti já ni.
lánìí tọ́ba já ọmọ tí mo ṣe ebi igi ìsàlẹ̀ ṣubú tí n bá gé.
Ọ̀ pagi inú, ọ fẹ́ pa ni.
Kí ló wí? Tí n bá ti ní igi ọba ti kú, tí igi bá kú tí wọ́n ọba ti kú, àbùsẹ̀bùsẹ̀.
Àmọ́ ṣe bọ́ ṣe tó, mọ́ ṣe bẹ́ẹ̀.
Kí ló wí? Má sùn mọ́ ọ.
Ọ̀ sàmì mọ́ ni.
Sọ ma pé ká rẹ pé kọ́ ọmọ di mẹ̀kútú tó ti yé ọ.
Ọ sọ mi dalábò ara. Mọ́ wá mọ́ pa.
Àforí ẹ̀mí àforí.
Bóun tí fa wí. Wọ́n pè Ifá nírọ́ o, wọ́n sì pè ọ̀pẹ̀lẹ̀ báyìí lékè. Ifá ní ìgbéyàwó tó fẹ́ ṣe wọn. Tó o bá fẹ́ kí ìyàwó rẹ̀ bí sùn kó bí wálẹ̀, ó lọ sọ́dọ̀ bàbá Mọ̀gbà. Kó o ní kí Ṣàngó wá ṣeré níjọ́ gbé ìyàwó rẹ̀. Tí Ṣàngó ọ̀hún bá wá ṣeré tán, kó wá wúre fún ẹ̀yin méjèèjì. Ìgbà náà ni ọ̀rọ̀ yín ó tó dayọ̀.
Kí n lọ rí bá bàbá mo gbà, kí Ṣàngó ṣeré fún mi, kó sì tún wúre kí n lè bá a dánlọ́mọ.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yóò sì dayọ̀. Ìgbéyàwó rẹ̀ yóò lárinrin.
Ẹ ṣé bàbá wo, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé mo dúpẹ́ o.
Ò ní bẹ́ẹ̀ bí bọ́ ń díẹ̀.
Ẹ ní sáwó sí o.
Àjàní Àjàní àṣẹ.
Ẹ ṣeun o, ẹ ní ṣe wó já o.
Bọ́n tí Ifá wí o.
Ẹ ṣé o, Ifá ó gbè yín o.
Látúndé ọ̀rẹ́ wa, ó ti dìyàwó náà nù o.
Àbíbò ọ̀rẹ́ mi, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Kó yá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó, ẹ mọ̀ kú palẹ̀ mọ́.
Ìyá wa, ẹ mọ̀
Ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun, ẹ kú rìn túndùn yọ̀ọ̀dà fún ọ tó o ti bomi fún ọ.
Ẹ wá, ẹ wá jókòó ìyá wa, ẹ wá jókòó. Kalẹ̀ sí.
Ẹ bẹ́ẹ̀ báwọn ọmọ mi.
Ìyá wa, lórí ọ̀rọ̀ tẹ́ ẹ bá lẹ́nu mi, ẹ bá wa bá Látúndùn sọ̀rọ̀ o, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣe mọ̀ pé àwọn pẹ̀lẹ́ kì í fọ́, igbá pẹ̀lẹ́ kì í ya.
Bẹ́ẹ̀ ni ìyá wa, mébẹ́ ẹnu ọmọdé lobì tí ń gbó, ẹnu àgbà lobì gbó sí.
Ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀ ẹnu. Jókòó, jókòó, ojú lọ̀rọ̀ wa. Jókòó, inú mi ń dùn sí i. Síbẹ̀ mi lórí mi kún tẹ́ ẹ wá fa baálé rẹ̀ ń kọ́.
N tí ì lọ́kọ.
Ìwọ ń kọ́ ayọ̀ ni.
Màmá sì ń bẹ lọ́wọ́ ọba ni o.
Lọ̀rọ̀ wá dùn lẹ́nu yín mọ̀rìn mọ̀rìn báwọn. Èmi ti ẹ̀rù pé bóyá o ti wà ní ọkọ rẹ, o ti bímọ méjì. Àbí yìí náà sì ti ṣàbíyamọ ẹyọ kan tẹ́ ẹ fi mọ kíkorò àti dídùn lé ọkọ. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Àbí akèrègbè ọ̀wà abomi yóò tó kún gbábí. Ẹ bínú kan. Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Bẹ́ẹ̀ bá wá délé, ẹ sọ fún ìyá yín, ó ní ó rè fọrí fún yín. Kọ́kọ́ gidi kó lè wá ń wá. Ṣé ẹ ti gbọ́? Àbẹ́ ẹ̀ gbọ́ ni.
Ìyá tó ń dùn ẹsẹ̀.
Ọ̀rẹ́ gidi ló ní o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ dáadáa ni wọ́n. Ẹ jẹ́ wàrà, ẹnu yín sì ń wá wàràwàrà. Ẹ ṣé o.
Ìyá wa ń pàdé ayọ̀. Ọ̀rẹ́ mi, ìyàwó mi o.
Ìpàdé ayọ̀ náà ni. Ẹ ṣeun o.
Ayọ̀ ni.
Ìdí kalẹ̀. Ìdí rẹ̀ kalẹ̀.
Ìyá mi, ohun tó sọ sí wọn ti pọ̀ jù.
Ṣérú àwọn tó yẹ kọ́ ọmọ ọba rìn, àwọn tí wọn ò gbọ́ nǹkan kan, tán sì ń sọ wípé àwọn tọ́ nǹkan wò, tí wọn ò délé ọkọ rí, tán sì ń sọ̀rọ̀ ilé ọkọ fún ọ, ṣé èèyàn gidi làwọn?
Ìyá mi, ní bọ́ńbó níre yọ̀ ni.
Òótọ́ yẹ kán bó níre yọ̀, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ sàkọ̀sàkọ̀sàkọ̀sàkọ̀ ní tí wọ́n gbọ́ tán ọmọdé rẹ̀ tán wí, ẹni tí ò jẹ wàrà tó ń ṣe wàràwàrà lọ̀rọ̀ wọn. Wo bí a fi yóò lẹ́ o, bí ọjọ́ ìgbéyàwó ìbò ṣe ń bọ̀ lọ́ọ̀kan, nínú mi ṣe é dùn bá ṣe é ṣe kùkù kẹ̀kẹ́ ìyàwó yìí. Tó dùn sí ọ̀nà lẹ́yìn o.
Ìyá mi, lẹ́yìn ibi tí bò ó.
Látúndùn ọkọ mi, orí mi àpèrè mọ̀mọ́ ń bì ọ́. Látúndùn sí òde lẹ́yìn, torí tí mo fi ní kọ́mọ́bà lẹ́yìn rèé o. Fúlẹ́ńgé fúlẹ́ńgé ọ̀tọ̀ lọ́rìn látúndùn, fúlẹ́ńgé fúlẹ́ńgé ọ̀tọ̀ lọ́rìn látúndùn, fúlẹ́ńgé fúlẹ́ńgé ọ̀tọ̀ lọ́rìn látúndùn. Hey, àyà mi mọ̀ ń já, àyà mi ń já bọ́ ẹ̀ ni.
Ìyá mi, èmi ọ̀tọ̀ ló rìn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan láàrin wa.
Wọ́n mọ̀ rí yín pọ̀, wọ́n mọ̀ rí yín pọ̀. Látúndùn, etí mi mọ̀ ń gbọ́ wìrìwìrì ń gbòòrò, wọ́n mọ̀ rí yín pọ̀.
Ìyá mi, ní bọ́dọ̀ mi nìkún wà tí bá yóò wọ́n mọ̀, kò sí nǹkan tí màá lórí ìṣe.
Àyà mi ń já.
Ẹ mọ̀ jẹ́yà o.
Àmọ́ sábò ṣe wá ní mọ̀jáyà yìí, ó móríire lọ ọbẹ̀ o, ó bí sùn ọ̀bì wálẹ̀, ó sì ní rógun elénìní.
Ẹ ṣé.
Ṣùgbọ́n Látúndùn, mọ̀ jẹ́ kí ọ̀tọ̀ lọ́rìn mọ̀jọ̀ bọ́ sí i, mọ̀jọ̀ gbáyé rẹ̀ jẹ́.
Ìyá mi, ọ̀tọ̀ lórí sà.
Òwọlé lọ́nu o.
Ẹ ṣeun. Ọ̀tọ̀ lórí sà.
Adé àgbo, Adé àgbo, Adé àgbo.
Láàánú ó ṣe à ń pariwo mi lókè rè.
Ẹ bóò ni? Má bínú dákun torí ọlọ́.
Ilé ilé rẹ̀ ó ṣe à ń pariwo mi ń ta ẹ̀rù tí ẹ ti bà mí.
Wo n tí mo bá wá kì í ṣe n tí mo lè wọlé fún, mo mọ̀ pé lé nílé mi kíní ijó ni mo wá gbà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kíní ijó ni? Kíní ijó ni?
Kí ló dé tó ń ṣe báyìí? Ọ̀ ṣe ń ṣe báyìí tó ń káwọ́ mọ́ra bíi tó tọ̀ lé kíní ìkélé ijó ni mo wá gbà.
Kele tí ń bẹ lọ́rùn kò kú mọ́. Èké lọ fẹ́ fi ṣe.
Ó wà lọ́rùn kòkó mọ́. Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mi mo ní àsìkò tí mo fẹ́ lò ti tó ni.
Àbọ̀ ọmọ tó ń sọ ni. Ẹbí mi àti ẹjọ́ lọ bí tó ti fi kele lẹ̀ ni. Tí ẹni aṣọ ọmọ ọmọ lọ́rùn pé àbí ṣe ń dákú tí ń dájí tí ń lọ lọ́jọ́ mélòó tí ń padà lọ́jọ́ mélòó wípé kọ́ mọ̀ bá kú mọ́.
Èmi náà mọ̀ pé kó mọ̀ bá kú sọ mọ̀ pé ń jó ni tíwọ́ náà wá bá mi Sọ̀wọ́n pé igi ọ̀dọ̀ mi náà kú nígbà tó wá gbàgbọ̀n àbó gbàgbé ṣèbọ́ ọmọ ní òkú ṣèbí ìwọ kí ìwọ kọ́ lọ fẹ́ kú ìjà fi yọ bọ̀wọ́ mọ́ bá mi fa tí ò ṣe o, mọ́ jẹ́ kára àdúgbò mọ́ ń ta àṣetí lè fi jó o.
Ọ mọ̀jà foró yaró, ọ mọ̀jà foró yaró. Àbí odidi ọmọ.
Ẹ
Àbọ̀ ọmọ tó ń sọ.
wo ọmọ yóò dáa fún ọjà yóò yẹ ọ.
Èmi ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti bàbá mi.
Ọ ṣeun jàre, yóò dáa fún ọ.
Kọ̀ọ̀kọ̀ kọ́ ọ máa lọ inú ilé.
Kí ló dé tó ń pò mọ́ ọmọ ọlọ́mọ lẹ́nu? Ṣé kó má sọ tẹnu ẹ̀ ni? Ọ̀rọ̀ kan ló fẹ́ ṣe bí aáwọ̀ láàrin mi àti bàbá rẹ̀ jàre. Kí ní ìkele kan ni mo fún òun ni mo wá gbà, àsìkò tí mo fẹ́ lò ti tó.
Ṣé nítorí ọ̀rọ̀ kele lásánlàsàn lẹ́yìn àgbàlagbà méjì ṣe ń jà?
Ó tó ń torí.
Àbọ̀ ọmọ tó ń sọ.
Ta ni wọ́n ọ ṣeun jàre, yóò dáa fún ọ dàgbà.
Ta ló ké sí ọ? Sọmọ ní ọjọ́ kan lé ní. Sọmọ láì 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 ìwọ ọmọ ẹ̀ tí ó jẹ́ pé èmi ń bá mi láì àkọ́dọ́ ọ̀rọ̀, láì àkọ́dọ́ ọ̀rọ̀ igi mọ́gbẹ̀mí rẹ̀ ọmọ mi lọ́gbẹ̀mí ẹ̀ láì tẹ̀mí bá mi o.
Ẹ mo rí ọ̀nà àmọ́ pàdé.
Túndùn Túndùn Ọlá Túndùn.
Alára pé èmi ló dé. Bó ṣe ń pè mí mò ń jẹ́ abẹ́wò là pé forí sòpò bí ẹni pẹ̀gbẹ́dọ́gbọ̀n.
Lórí ọ̀rọ̀ Àjàní náà ni.
Àjàní
Ọ̀rẹ́ mi tí mo bọ́ ọ sọ níjó ní.
Tí èsè ọmọkùnrin ọmọ ọ̀bọ ní kòkó òun sọ.
Ó ì fún mi lésì kankan lórí rẹ̀.
Mo ti ní kò sí ti ń fàjà ní sẹ́yìn lè fẹ́
ẹ̀. Láyé mi. Sórí Àjàní lówó lọ́wọ́. Ó dùn rí mọ́yàn. Ó tún sín gbọ̀nlẹ̀. Ìran bàbá wọn ló ti mú ọ lálẹ́rú wá látòdì ọ̀run. Ọ̀rẹ́ mi, ọ̀fẹ́ ni o.
Alára pé tí ìwọ ló mọ̀ sọ pé ọmọkùnrin kan sún gbọ̀nlẹ̀. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Tí èpò ti gbowó orí mi.
Ó ti o. Bó ní ti agbowó orí rẹ̀, ṣé mo jẹ́ ìyá rẹ ni?
Bó bá tiẹ̀ gbowó orí mi, kí n lè fẹ́. Ọ̀ lè rí mi tà.
Ọ̀rẹ́ mi, Ò mọ ohun mò ń sọ.
Ọ̀ lè tà mí o.
Ọ̀fẹ́ ni o.
Bó bá jẹ́ ìyá mi, ń mọ̀ tiẹ̀.
Láíláí pọ̀ngbà ẹ pé kájà ó dìde nàró.
Ó di láì.
Kẹ́kùn ó dìde nàró. Káwá ń rú ẹkùn káyí lájà lọ́wọ́.
Láíláí pọ̀ngbà. Akọni.
Èmi. Ẹ lẹ ẹ rè wá ẹ pẹ̀lẹ́ ẹ lẹ Ẹ̀yin mú kí ni ẹ lẹ àwọn aráalé ńkọ́ ẹ lẹ ẹ jẹ́ rí yín ẹ pẹ̀lẹ́ ẹ lẹ ẹ lẹ ẹ rí wá àwọn aráalé ńkọ́.
Káàbọ̀.
Ẹ mo ní kí n tún ká tún kí yín náà ni.
Sí lórí pé kí wà lè tún dáa padà yín.
Ẹ torí ẹ náà ni pé ká tún kí yín dáadáa, pé ká kí yín dáadáa sí ni.
Ẹ ṣeun.
Ẹ ká kí yín gangan, ká kí yín ni. Ẹ lẹ ẹ ayọ̀lẹ́ balẹ̀ bẹ́ẹ̀ bá délé ẹ káwọn aráalé.
Àkànní. Bí torí ọmọbìnrin yìí ló ṣe gbé mi dìde àyìn. Ọ̀sìn wàá tún lè rọ́rọ̀ sọ.
Sẹ́rìrì òyì, sẹ́rìrì ọ̀dàrú, dákun torí Ọlọ́run, tí wọ́n mú wọlé ẹnu lẹ̀ ní pátí ẹ̀lẹ́mi ò lè sọ níta bá bá wa gangan, kí ló dé tí wọ́n sá mọ́ kọ́ sá sí i, kọ́ jẹ́ kọ́ mọ́ tá bá wa.
Ìwọ tó ọjọ́ lọ́rọ̀ ọ̀ tí ì sọ̀rọ̀, èmi ní sọ̀rọ̀.
Èmi lọ lọ́rọ̀, èmi lọ lọ́rọ̀, kí ni ọ̀rọ̀ mélòó ni tèmi bẹ̀?
Ọba ti wí fọ́ọ̀rẹ́ wa pọ̀ lé lọ.
Ẹ̀rọ sọ̀hún àtẹ̀mí àti ẹ̀ bá ń ṣiṣẹ́ fún yẹn kan ni, ẹ̀ bá ń ṣiṣẹ́ fún yẹn, ẹ̀ bá ń ṣàánú èèyàn ni, bí ọ̀rọ̀ bá sì gbàbẹ̀ mọ́ kò gbàbẹ̀ mọ́ náà nù, ṣé kí n para mi ni? Ṣé kí n para mi ni?
Ọmọ jẹ́rìí ara mi o.
Àti ẹ̀jẹ̀ nítorí pé náà tiẹ̀ ó jẹ́ pé gbogbo nǹkan lẹ́nu rẹ̀ gbà.
Èmi Akíntúndé.
Ìwọ mẹ́rin ló lọ sọ.
Ìwọ ọ̀yà ọ̀yà tún pè.
Ẹ sọ ọ lè bá wọn sọ̀rọ̀.
Tún pè.
Ọ lè bá wọn sọ̀rọ̀.
Tún pè. Tí màá ti.
Mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀.
Ẹ ẹ lọ yẹ. Yà lọ.
Ọmọ àlè yóò mọ̀ fi ẹnu ní ọmọ fi ṣe gbogbo nǹkan. Ìmọ̀ tó lè dá sí.
Bọ́ọ̀ tún tún pè gan náà ọ̀ lè sọ̀rọ̀.
Ó lè bọ́ bí sọ̀rọ̀ kankan ní òṣìṣẹ́ òun.
Èmi fúnra mi.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mo ní. Orílẹ̀ ìlú tuntun dé o, ẹ jẹ́ ká jó ká jó ká jó. Inú ìdùn pọ̀, n bá lè máa rí lè ní gbogbo ìgbà. Ọwọ́ ìyá
Ó ti dáa. Kúrẹ̀ sí. Ó ti dáa. Ẹni àwọn wá lọ. Kúrẹ̀ sí kí ló dé. Ọkàn mọ̀ rìn kí ọkàn mọ̀ jáde, àmọ̀ wọ délé, ọmọ rìn kí bí ayé sí ọ ni.
Ayé ò ṣe mí, nǹkan ń ṣe mí náà lórí.
N máa wá káàkiri ni ìyá alágbolé ọ̀hún ò dẹ̀ ní mọ́ tó jẹ́ kí n tún lọ sọ́nà tó jìnnà.
Bó o lèmi rẹ ṣe jẹ́ síra wa nù lù yìí.
Gbogbo ìlú yìí pátápátá lọ́mọ̀pọ̀ rẹ̀ lèmi àti ọ, gbogbo wọn pátá lọ́mọ̀ pé kòríkòsùn ni a.
Ọ̀rẹ́ lèmi àti ẹ.
Bẹ́ẹ̀ni.
Káre láì yóò dáa fún ọ, yóò yí ọ. Ẹ ìkan ṣe mí bí mo ṣe dúró yìí o. Mo ṣubú sí ọ̀gbun ìfẹ́ kan.
Ó wá ń gbò mí lùgbùlùgbùlùgbù báyìí. Mo sì ti ná owó, mo ti ná owó, owó ti tán kẹlẹ̀, àtowó tèmi àtowó olówó, mo ti ná gbogbo ẹ̀ tán. Bọ́mọ ṣe bó ṣe bẹ̀rẹ̀ sí yí ọ̀rọ̀ nù.
Ibi tó dé yẹn lọ̀rọ̀ wà. O ti ná owó, o nára, ó wá débi.
Lọ́ba fẹ́ dọ̀rọ̀.
Àbórí rẹ̀ bàjẹ́ ni.
Ẹ jẹ́dẹ́kú, àwọn Yorùbá bọ̀, wọ́n ní bí òjò bá ń pàkan rẹ̀, gbogbo wa ní jíjọ́ ń pa o.
Gbogbo wa ni.
Òun ni mo ṣe ní kí n wọ́ wálé kí wàá fi tó ọ létí.
Wò mí, ìwọ náà ní mú sàn, ò ní mú kíkan. Sórí tí ifá bá fẹ́ pajá, á ní kó lọ́ọ́ rè mẹ́kùn lóòyẹ̀ kó wá fi bọ́rí. Bàbá ńlá kù ràn dírun ajá o ló lè dìbò ẹkùn.
Ikú fẹ́ pajá nù.
Nìṣó bẹ́ẹ̀, ìwọ ló máa ṣíwájú, ń máa tẹ̀lé lẹ́yìn. Nìṣó bẹ́ẹ̀. Ibo ibi làgbà ó yá ń ṣe. Wọ́n á mọ̀ pé jẹun de kú wà ní ìlú yìí. Gbọ́dọ̀ à ń bọ̀.
Wọ́n sá máa wò.
Ṣébi tá à ń bọ̀ ni? Ibi.
Ẹ lélẹ̀ o.
Ṣé ibi tá à ń bọ̀ ni?
Mo fẹ́ kọ́ wá sojú mi bí ni o, ibi tá à ń bọ̀ ni o, kọ́ ọmọ tó ń ṣe o, kọ́ ọmọ tó ń ṣe o. Ẹ lélẹ̀ o, ẹ lélẹ̀ o, Látúndùn.
Ẹ ǹlẹ́ o.
Ọ wà ní.
Ẹ ǹlẹ́.
Ẹ dákun.
Kúdà ìsí.
A kó afẹ́rẹ́ yìí, àsìkò yìí. Ẹ Látúndùn nǹkan.
Ẹ̀gbọ́n mi ò sí nílé.
Látúndùn ò sí nílé. Ẹ̀gbọ́n tiẹ̀ ti ń ṣe aya tèmi kò sí nílé.
Ayé ń ṣe ọ̀dà nù. Kí ni nǹkan tó sọ lẹ́nu?
Wo mi.
Àbí kí la jọ sọ lọ́nà kan kó tó di pé mo bọ̀ sọ àmọ́ iye tí mo ti ná síbí ni.
Èló ló ná?
Sọ àmọ́ iye tí mo ti ná síbí ni, owó mà ti tán kẹlẹ̀.
Wò jẹ́ ń ṣàlàyé fún ẹ. Kọ́rọ̀ yìí yí ẹ dáadáa. Sórí bó ṣe náwó mu náwó.
Owó orí búwo lọ́nà. Wọ́n sọ̀rọ̀ ọ̀sọ̀rọ̀ Látúndùn rí ní gbèsè ayé ẹ̀ ni.
Èmi ò mọ̀ pé ibi tá à ń bọ̀ lélẹ́yìí, kémi bá mọ̀ pé bí là ń bọ̀ ní sẹ́mi ó tẹ̀lé ọ ni.
Ẹ ṣé ìwọ tẹ́ni tó lè fẹ́ Látúndùn ni? Àbí ọmọ sọmọ rí ni.
Ẹ wo, èmi mo ní Látúndùn. Mo dẹ̀ ti ṣèlérí nínú ọkàn mi. Ẹni bá sọ pé mi ò ní fẹ́ Látúndùn, á gúnrán láyé báyìí, á sì lè gbọbẹ̀ lóde ọ̀run.
Kò sí tọkàn mi.
Kí ló dé tẹ̀ ń pariwo? Sọ́lé mi mo gbowó lọ́wọ́ yín ni. Ẹ̀kọ́ tó dín kókó, ṣẹ́jọ́ alágbàdo ni. Ẹ̀yin méjèèjì sì wà ń wíwó tó wòró ń bí. Ẹ dákun, ẹ pàṣẹ lọ fújà lọ́jọ́.
Táwa abilẹ̀ léèrè, ìwọ ló fà á. Sọ̀rọ̀ pé wéèrè rẹ ló fà á, ìwọ ló fà á o.
Mọ́fọ́ tó mi, mọ́fọ́ tó mi.
Ẹ ìyàwó tó ṣe jẹ́ ìyàwó tèmi nìyẹn.
Mọ́ lọ, mọ́ lọ.
Ìyàwó. Àbúrò rẹ burú, ta ni kó máa lọ?
Ìfẹ́ mọ̀ mọ́ ìfẹ́ tọ́ba.
Ilé ìyàwó mi mo wà kókó sí lọ. Kí ni? Kí ló àbúrò rẹ? Sọ̀rọ̀ yọ wèrè, sọ̀rọ̀ yọ wèrè.
Ayé ẹ̀fẹ́ tà dànù.
Pẹ̀lẹ́. Ẹ sórí inú mi tiẹ̀ wá dùn, mo ṣe bá ọ ní ilé lónìí. Mo ti ń dẹdẹ rẹ tẹ́lẹ̀ tó jáde tó ti yọ ọ gbọ́rò pé èèyàn kan sọ̀kò sórí òrùlé yìí.
Ẹ dákun. Ṣé ẹ fẹ́ wọlé mọ́ wa lórí ni?
Èmi náà ni mò ń sọ̀kò pé bóyá kéèyàn lè jáde. Mo rò pé ìwọ ni wọ́n ràn bọ́ta pé olóbùkún wo ní sọ̀kò kí nǹkan gbé sọ́mọ ni.
Ó dá èmi lóde.
Sọ̀rí ibi tí mò ń lọ kò pọ̀, ibi tí mò ń yà òun ló fẹ́ pọ̀ só ti yọ. Sọmọ ní tó fẹ́ fà á tó fi dàbí pé èmi àti ọ̀tọ̀ lórí a fẹ́ di wèrè lórí ọ̀rọ̀ rẹ̀, bàbá kan ṣe rádaràda lójú rẹ̀. Látúndùn, ìfẹ́ rẹ̀ la ní, ìfẹ́ rẹ̀ ní tiwa gbọ̀ngbọ̀n, ìfẹ́ rẹ̀ ní ṣe wá. Sórí bó ṣe ń wo ohun tí ọ̀tọ̀ lórí bá sọ̀rùn ṣẹ́jú márùn péré, ṣẹ́jú márùn péré yóò lálàá rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ìyìn bó ṣe wá tó bá mú mi láàmú jù báyìí, tó bá rí ọ báyìí yóò máa gba ọmọ eré nínú omi yìí, ó fẹ́ràn rẹ̀ gan, ó nífẹ̀ẹ́ rẹ̀ gan, gbogbo ìgbésí ayé rẹ̀ ó lè gbé bọ̀.
Tó tó mi
Sọ̀rọ̀ mi yọ, kò wá mọ̀ bí ó ṣe ṣàgbékalẹ̀ rẹ̀ fún ọ. Ara wa ń ta èmi pé kí ló wà nù kéèyàn ó ṣàgbékalẹ̀ pé lágbájá àti lágbájá o, wọ́n fẹ́ máa rúnra wọn o, ni mo ṣe wá bá ọ. Tó ti yọ nígbà tó ń wò lẹ́nu àti sọ̀rọ̀ òun, èmi ṣe ní kémi ọ sọ fún ọ.
ló bá tán.
Tó ti yọ, ọ̀tọ̀ lónìí ni kí n jẹ́ kó mọ̀ wípé òun kó ọ jẹ o, wípé òun lá o, kò sí tóun lè ṣe fún ọ tó bá gbà fún nǹkan kó òun fẹ́ ọ.
Ó ti yé mi.
Ó fẹ́ fi ọ gangan ni, ó fẹ́ fi ọ ṣaya ni.
Ṣé pé mo ríre mo dáràn? Ẹ dákun, sí wọn bá ń tẹ́ fẹ́ sọ nìyẹn tẹ́ fi ń ṣe ara kiri láti jọjọ yìí, tẹ́ ń ṣe bálabàlá kiri.
Jù bẹ́ẹ̀ lọ, ó ti gbà.
Ẹ kó ṣì sàn. Tẹ́ ń ṣe bálabàlá kiri àbí?
Ojú ìfẹ́ rẹ̀ náà ní tiwa, kì í ṣe pé àmọ́ táwa sì lè sọ.
Iṣẹ́ ò ká yín lára. Ó dáa, mo ti wá gbọ́ o. Ó dáa, ẹbí mi wí fún o. Kò sí tí ń fi ṣe o.
Ọ̀tọ̀ lórí òní kò fún ṣe nǹkan kan náà tẹ́lẹ̀, àlọ́ fẹ́ fi ọ gangan ni, ó fẹ́ fi ọ gangan ni.
Ìlé fọ́tọ̀ lórìn.
O lè fẹ́ ọ̀tọ̀ lórí.
Bẹ́ẹ̀ ni.
O lè fẹ́ ọ̀tọ̀ lórí.
Ẹ.
Èèyàn mọ̀ lọ́tọ̀ lórí. Bó ṣe ń wo òun kò jọ bóyá ọ̀tọ̀ lórí ìṣe bíi dàngínní bíi dàdìrín dọ́rọ̀ òun owó wà lọ́wọ́ wèrè o, ó lówó lọ gan ni o. Bó sì ṣe ń wo òun, ọmọkùnrin sì tún dá síbẹ̀ toró ọ̀sán mọ̀ pé ó gùn, ó gùn, gbogbo tó yẹ kó gùn lára rẹ̀ gbogbo ẹ̀ ló gùn o. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ bí wọ́n sì ti máa sọ̀rọ̀ rẹ pé ó fẹ́ràn nǹkan tó gùn, gbogbo ẹ̀ náà ni mo wò tí mo fi pé kí n ṣe wá sí ọ lóore o.
Káfíyàn mi mọ̀ sọ̀rọ̀ àbí ìfẹ́ mọ̀yàn.
O tó fẹ́ mọ̀ yẹn.
Ìdí tí ìfi lè fẹ́ gan ni.
O lè ṣe.
Ìṣe. Ẹ ṣiṣẹ́.
Mo fẹ́ ṣiṣẹ́, mo ṣiṣẹ́ nínú o lè ṣe.
Mo ní ìṣe.
Ẹ kó sì máa wo ọmọ ìlú ìyá rẹ̀, ọmọ pọ́nmọba nìyí ìyá rẹ̀ nílùú wọn, àmọ́ torí pọ́jọ́ ọmọ obìnrin ni ò ṣe lè jọba o. Bó ṣe ń wo òun, wọ́n ti pín àwọn ogún kan lẹ̀ fún bí àwọn ilẹ̀ bí àwọn ilé tó bá ta àwọn ilẹ̀ lọ́nà bíi méjì mẹ́ta kan, tó bá ta tó bá da owó lé ọ lórí, sọmọ pé pupa pupa yóò tún wá yọ sòǹbẹ̀, yóò wá yọ sòò, ọ wà dàbí kíní Yemọja.
Ẹ ṣeun. Mi bọ́ ní bí ojú ò bá pọ́n báyìí báyìí, àpọ́n kòkòkò ni. Èmi ò lè fọ́tọ̀ lórí o, kò sí tí ì fi ṣe. Ó yá, ẹ ṣiṣẹ́. Ẹ dákun, àgbo tí màmí máa ń sè yẹn tó sì kùsà.
Àgbo tí wèrè mọ́ mu.
Tọ̀.
Kí lọ́ọ́ máa gbó wèrè.
Bó bá ti yí ọ.
Kí lọ́ọ́ máa gbó wèrè látọ̀dún.
Kọ́ wá bí gbà.
Látọ̀dún.
Bàbá Ìkéré, ọpẹ́ fẹ́ rí mi.
Ẹ lóòótọ́ èmi rẹ̀ sọ pé ọ̀la léṣùgbé ẹ̀tún ṣẹ́tún nìkan lè bẹnu dúgbò dán. Ojoojúmọ́ ló ń dàgbà sí i, ẹ̀ náà tó dùn wí mọ́ kàn wá ìdí ni mi ṣe ránṣẹ́ pẹ̀rẹ́ o.
N ò rẹ́ni tó wù mí fẹ́ ni.
Ẹ̀ náà tó dùn ní dédé olúwe bí olúwe ṣe tóbi tó wéèrè ní ehun ẹ̀ ẹ̀ náà tó dùn. Àbájọ yẹrẹ sọ wá ìdédé ọ̀rọ̀ òun sọ rẹ ṣó kan ṣó ń ṣe tí ikùn gbégbọ́.
Wọ́n ní tọmọdé bá ń gún eru, ṣé àgbàlagbà tún máa ṣe bẹ̀ẹ̀pẹ̀ ni? Bọ́mọdé bá ń ṣe mí, àgbàlagbà tún máa ṣe ìyá mi ni.
Àbájọ èso rà bá fi igi ọgbọ́n rà bá fẹ́ fi ka kó ń to alógògó àgọ́ bóyá ká bá lò àwalẹ̀ ẹ kékeré ní irú ẹ labalárí náà àmújẹ́ lójoojúmọ́ fọ ẹ ọ̀tọ̀ lórí o pẹpẹ sí ní ọ̀tọ̀ lórí o ké ọ̀tọ̀ lórí ìhùn ẹ làbárẹ̀ rìn náà anilẹ̀ obìnrin ẹ̀ pẹ́ ṣú ẹ èmi rè jẹ́ àbúrò bá rẹ̀ bó ṣe rí mi rè kí n kí obìnrin kékeré kàn mọ́lẹ̀ lẹ́yìn oṣù 9 ní méjì bá dé. Òun dàgbà sí lójoojúmọ́ o, ṣé òun dàgbà sí lójoojúmọ́ o, má rò fọ bó ṣe rí nánà bó ṣe ní lẹ́nìí. Rò dáre o, kò kọjú sẹ́ wò ta, kò kẹ́yìn sẹ́ wò ta, kò kú ọ nìkan wò ṣe kiri. Tẹ́ ara rẹ̀ pa o, tọrọ máa sọ̀rọ̀ ẹ o.
Ọ̀dà, mo gbọ́.
Mọ dára bá àwọn ó dúró dáadáa ní bí ẹni táyé ẹ ti dá ní dúró dáadáa ní.
Mọ̀ báyìí, mọ̀ báyìí. Bàbá kiri.
Dúró dáadáa bí ẹni tó lè tí ó ṣe kinní ni o.
Mọ̀ báyìí, mọ̀ báyìí.
Tàbí sójókòó ọmọ tí ń bọ̀.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Ọ̀nà bí gangan ní bọ̀.
Báyìí ló ti ń bọ̀.
Ọmọ lọ tiẹ̀, ó sòrí rẹ̀. Á rí ọba bá ti tán, á rí ọ. Àti kó yọ sí mi, yọ sí mi, yọ sí mi o. Kò sáà dáadé mi, dáadé mi wọ́kàn sáà dùn bí èèyàn tá ayé rẹ̀ ti dá. So ti yọ Fèmí lẹ̀, Fèmí lẹ̀, gbogbo ọ̀rọ̀ mi ló wà.
Bá sọ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọmọ ńlẹ̀.
Ẹ ti dúró rẹ̀.
Irọ́ kò tiẹ̀ rí bẹ́ẹ̀.
Kọjá tó dúró.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Súnmọ́
Nǹkan súnmọ́ wa. Ó fẹ́ ó ní kó sọ. Òrùn yóò pọ̀ báyìí.
ilẹ̀
Kóbìnrin mọ́ jáde inú òrùn báyìí kò mọ́ dáa.
kódà kódà
Kò dáa mọ́ sí àwọn àkóbá kan fara ni.
ó tiẹ̀ lè mọ dúdú.
Kò sì dáa kírun rẹ̀ ó dúdú.
Kódà ó ní pín kódà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ jọ ṣé òsì.
Kò sí, kò sí. Ó ní òun fẹ́ rí ọ ní fóun fẹ́ bá ọ sàwọn kankan.
Èmi.
Akànnì mo dáadáa o.
Lọ́ọ̀ dáadáa mi tí mò ń sọ fún ọ náà ni pé ó ní kó o súnmọ́ òun. Bó ṣe ní ó súnmọ́ ọ lẹ́ẹ̀kan pé kó súnmọ́.
Ọ̀ya
Ó ní òun ní àwọn nǹkan kan tí ó wà nù òun láti bọ́ bá ọ sọ. Ta ló kú?
ẹnì kan kò kú èèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ kú ni.
Kí wàá ló ṣẹlẹ̀? Ó ní àwọn kankan ń gbénú òun tó ń ṣe fúkẹ́fúkẹ́ pé òun ní O ní láti bọ́ sọ.
Ẹ wá rí sọ, ọ̀rọ̀ yín ti yé mi. Mo ti rí pé ẹ ní tẹ́ fẹ́ sọ, ẹ kàn fẹ́ fàkókò mi ṣòfò ni. Ìwà lè dúró sí àyín pẹ̀lú yín. Níjọ́ ẹ bá ti ronú dáadáa, tẹ́ bá ti rí pé ẹ lè rí sọ, tí n bá tún ti kọjá, tẹ́ bá ti lẹ̀ mẹ́bàá ògiri, kẹ́ ẹ tuntun mi pè. Ṣẹ́ gbọ́? Ẹ rọra o.
Ọ̀dà.
Látúndùn.
Kan kí lè. Kankan tó fẹ́. Kẹ́ni kẹ́ni má sọ mí lókun gbẹ̀rù, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ní màá ń lọ.
Kò ní lọ.
Àkànní bó ló ṣe máa ṣe báyìí?
Bó mo ṣe ṣe. Bó mo ṣe ṣe.
Ṣé bó ní dá gbogbo ẹ̀dá tó bá dé ni?
Ẹ ńgbà mo wá ní ọ̀dà gbogbo ẹ̀dá mi, ṣé gbogbo báyìí bá ní ọ̀dà gbogbo ẹ̀dá mi, ọ̀dà gbogbo ẹ̀dá mi bá náà ni. Ìyún nígbà tí ò tí ì dé ni mo sọ fún ọ pé tó bá dé kó ọ̀dà gbogbo rẹ̀ dá mi. Nígbà tó ti dé, sẹ́mi mọ̀ bóyá o ti yí ìrọ̀ ọkàn rẹ padà ní bóyá ọ̀fẹ́ fẹ́ mọ́ ni.
Àkànní ṣe sọ pé ìfẹ́ fẹ́ mọ́, ní sì sọ pé ìfẹ́ fẹ́ tó o sì mọ àdúró owó tí mo fún ọ lórí ọmọ yìí.
Èló ló fún mi? Tó bá ipò fẹ́ sí ìrègùn ni, èló ló fún mi?
Ṣé ìfọ́ lówó?
Èló ló fún mi?
Ṣé ìfọ́ lówó?
Èló ló fún mi? Èló ló fún mi? Onígbèraga òsì, èló ló fún mi? Èló ló fún mi? Ìwọ tó fẹ́ fẹ́yàwó gan, ṣé ọmọ ṣe kó dúró lọ dúró?
Dákúbọ̀ ní kí n ṣe dúró.
Tó dúró náà gẹ̀rẹ́ òsì.
Ṣé kí n gungi lọ ni?
Gungi. Sọ pé bàbá gungi ló fi rí fẹ́ gungi.
Kí n di mẹ́rì torí pé mo fẹ́ fẹ́ mi kí n dúró lórí igi bí jì mẹ́rì. Ọ̀dà lọ pè wá, n bá sọ̀rọ̀
Kí lọ pè wá? Ọ̀ ìgbà ọkọ̀ ọ̀lẹ́ ní ọ́, ìgbà ọkọ̀ tó kọ̀tọ́ lẹ̀ ṣiṣẹ́ kí lọ pè wá? Ọmọ ń lọ, ọmọ ń lọ, ọmọ ń lọ ń bọ̀, ó ní kí n tó lọ pè wá lẹ́ẹ̀kẹjọ lẹ́ẹ̀kejì, kí lọ pè wá. Nígbà báyà ni kò wá gbé mi.
Ìyá wa, ẹ wá ikú jọ́ mẹ́ta mọ́. Ẹ wò ó, ó ná ọmọkùnrin kan nínú àbá wa yìí. Ó wù mí pọ̀, ó wù mí láti fi Ṣadé orí mi, kí n máa jí kí n máa rí. Ó wá ní pé tí bá ti mo rí kí òun lòun ò tó gbà fún mi. Bẹ́ẹ̀ ṣe máa yọ mí nínú ewu tó wà nínú ọ̀rọ̀ yìí, òun mo ṣe wá bá yín, ìyá wa.
Ìyún ò lè. Kí lorúkọ ọmọkùnrin o?
Adigun ni ìyá wa.
Ọmọ bàbá elépo nísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ni.
Ìyẹ̀rú ọ̀kín ni wọ́n. Ìyẹ̀rú ọ̀kín, ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abíṣujú kọ ìjàkadì lóru tọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n jà nílé Ọlálọ́mí, wọ́n ló ṣojú kíni, wọ́n ló ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú olóko.
Ìyá wa, ìyá wa, ẹ rọra máa mú lẹ́sẹẹsẹ, ẹ rọra máa mú lẹ́kọ̀ọ̀kan ìjẹ́jì.
Ọ̀n tí ì mú báwọn.
Mo ò tí ì mú, mo ò tí ì mú, mo ò tí ì mú.
Bó bá máa mú owó ló mú wa.
Ìyá wa, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Gbogbo tí ń bẹ́lẹ̀ yìí ọ̀rọ̀ owó ni.
Ìyá wa,
Alára pé. Wo wá tètè máa mú ọ lọ́wọ́ lọ́wọ́ lọ.
ìyá wa, mo ò tí ì mú.
Bó o bá ti náwó padà wá jẹ́ ń dá ọkùnrin lọ.
Ìyá wa.
Wọ́n máa lọ.
Àní ọmọ ń sọ.
Ti gbọ́ o.
Ó bá ti náwó kó padà wá. Ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Alára pé lára pé àṣẹ ní àyín ló wà.
Àyín ni.
Mo ti wù ọ́ lábẹ́ igi ọdún bí ọtí máa ń gbatẹ́gùn, n ò rí ọ́ ń bẹ́ẹ̀.
Ibi mo fi kalẹ̀ sí, ṣé kò wá sí nǹkan?
Kò sí. Ọ̀rọ̀ kan ní ń jó mi lọ, èyí ló jẹ́ kí n wá sọ́dọ̀ rẹ̀. Ẹ̀mí bó mọ àbúrò ọ̀rẹ́ rẹ̀ Adéṣẹwà. Ọ̀rẹ́ rẹ̀ Látúndùn ẹ Adéṣẹwà ẹ ò ṣeun, yóò dáa fún ọ.
Adéṣẹwà, Adéṣẹwà, ọ mo mọ̀ dáadáa.
Ọba ń ṣọ̀nà rẹ̀, n fẹ́ fi ṣàyà kó jáyà mi kejì.
Bàbá bẹ́ẹ̀ ti dàgbà tó yìí, ọmọ òun kéré pọ̀. Èmi lẹ́fẹ̀ẹ́ fi rìn ṣe.
Ẹ gbà mí lọ́wọ́ alára pé ojú mi lòún wò. Ojú mi ojú mo dàgbà sí.
Ipe bàbá ẹ ṣe rí lórí ọ̀rọ̀ òun, owó ni ó bàdé, 5,000 ni.
Ẹ dákun. Alára pé alára pé orí òṣà ní balẹ̀ kó má mú nǹkan.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Ẹ ó dáa tó bá jẹ́ pé tòwó òun ó pọ̀ lọ́mí nísìn, àmọ́ mi bó jẹ mí ní ọ̀kẹ́ mẹ́ta kan tẹ́lẹ̀.
Ẹ má ṣe bá òun o.
Ń farabalẹ̀ àá fi gòǹdígan ni mo yọ̀ǹda ọ̀kẹ́ mẹ́ta òun fún ọ.
Ẹ fi nǹkan kún un ni o. Ẹ fi nǹkan kún un.
Kí ni fi kún fún ẹ? Sábà ń ṣiṣẹ́ tí mo gbé fún ọ.
Bàbá ní sùúrù, ẹ fi nǹkan kún òun yìí lè sọ̀rọ̀.
Ó dà mo gbọ́.
Ọ̀kẹ́ kan, ọ̀kẹ́ kan.
Ṣebí ṣe ti tán?
Bó bá dọjọ́ rà bíbò ni.
Wá ti ṣe.
Gbogbo ẹ̀.
Ọ̀rẹ́ mi, ibi tá à ń lọ gan la dé o. Ìyá tí mo ń sọ fún ọ pé bàbá níṣòwò àwọn bá wọn, àwọn ni mo mú ọ dọ́dọ̀ wọn. Ẹni ọlọ́fà la sì ti ń gbọ́ mo ta fẹnu ara rẹ sọ̀rọ̀.
Ìyá wa, lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé ni mi ò rẹ́ni dẹnu ìfẹ́ kọ mí. Wọ́n sì ní gbogbo àwọn àpọ̀kùnrin tó ń bẹ nínú ìlú wa yìí nígbẹ̀yìn lẹ mọ oríkì wọn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ṣé o rí lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dénú wa yìí? Èyí ò kéré nínú tó lódò á lè ṣe. Ṣé o rí márùn-ún ní ń bẹ ní kàwọ́ mi báyìí?
Ọ̀rẹ́ mi ò kú oríire.
Àjàdí ń bẹ nù wọn, Àdìgún ń bẹ nù wọn. Ẹ̀yìn kí ló ti ń pọ̀? Bó bá di lọ́jọ́rọ̀ kó pàdé mi ní òde ẹ̀mú.
Ẹ ṣe orí ìyẹ́ yín kò ní yẹ̀ lẹ̀.
Ṣé ìsọ fún ọ pé inú wọn dùn?
Àmọ̀ rí yín bá o, jámọ́ lọ, jámọ́ lọ.
Ó dàbọ̀ o.
Ọ̀rọ̀ ọlọ́kùnrin dé ìyún kéré. Baálé mi, ẹ wá bí oúnjẹ bóúnjẹ mo gbénu lé fún yẹn jẹ ni.
Oúnjẹ wo ni?
Ọ jẹ ni.
Oúnjẹ dìdìrín wo ló ṣe? Sóúnjẹ náà ń pè yín àbọ́lọ́njẹ àgbàdùn. Sóúnjẹ nu àbí kéèyàn bá rí mọ́. Wò ó, oúnjẹ rẹ ò lè dùn. Oúnjẹ tó ṣe tí ó dùn tó jẹ́ pé pálapàla.
Bó o lo ti mọ̀ pé kò dùn, bó o lo ṣe mọ̀?
Oúnjẹ tẹ́mi mọ̀ pé ó dùn. Mélòó ni mo kí ni mo kí tí màá fi sẹ́nu mo lè mọ̀ pé kò dùn ni. Ebi òkèlè bíi mẹ́wàá náà kan mo jẹ́ ń bẹ̀ tí mo fi mọ̀ pé ó dùn ni. Kò dùn. Oúnjẹ tó ṣe ó dùn. Ó dùn.
Ó yá, ọ wọlé ọjẹ ni.
Ó dùn.
Ó yó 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 ọ jẹ ni, ń jẹun ni o.
Kí n wọlé kí n jẹ. Wọ́ mi wọnú ilé. Oúnjẹ rẹ ò tiẹ̀ lè dùn ni. Ọmọ ìdí tí ò fi lè dùn. Etí mi ti kún gbòòrò. Àwọn èèyàn ń sọ sí mi létí ni. Wọ́n dìídì sọ sí mi létí ni pé ìyàwó mi o, èké yọ̀ǹdì ni.
Èmi wọ́n pé mo ṣe.
Só ti yọ pé gbogbo àdúgbò yìí pátápátá ní gbogbo ìlú yìí kò síbi tí wọn ò ti mọ̀. Wọ́n ní ẹni bá ń wọkọ̀, ìwọ ló bá ń wọkọ̀. Ẹni bá ń wáyàwó, ìwọ ló bá wáyàwó. Wọ́n ní sí alárinà lẹ́gbà. Iṣẹ́ alárinà wọ́n ní lẹ́gbà.
Èmi ló burú nù yìí
Wọ́n tún wá sí bàbáǹbarì rẹ̀. Wọ́n ní ìwọ bó ṣe wà yìí o pé béèyàn bá fẹ́ kọ̀kọ̀, wọ́n tó wá bá ọ. Ìwọ ló tó bá ọwọ́ náà bí wọ́n ṣe kọ̀kọ̀. Béèyàn bá sì fẹ́ kọ̀yàwó náà, ó tó bá ọwọ́ náà bó ṣe kọ̀yàwó fún ọ.
èmi ló burú nù yìí.
Kí dákun torí Ọlọ́run, ṣé ó lè wá sẹ́sẹ́ ni? Tó lè wá sẹ́sẹ́, nǹkan lè gbà tiẹ̀ mọ́ ni.
Ẹ̀yin ọkùnrin
Mo kàn dídì, nǹkan dídì, nǹkan dídì gbà tiẹ̀ mọ́ ni.
bẹ́ẹ̀ bá ti lójú ń ta náà lẹ́mọ̀ sẹ́ pé ẹ̀yin kìíní kan ẹ̀ ṣe kìíní ẹ̀ mọ̀ wá wàwí àsọ. Yíyún ò tiẹ̀ kàn mí, ọ wọlé ni, ọ wọlé ni léyìí tá a jọ wọ̀ ẹ ṣáà wọlé ẹ jẹun, ọ jẹun ni o, ọ jẹun ni ẹ wọlé.
Èmi ò lè wọlé, ilé wọlé, ilé wọlé. Ọwọ́ ọba sọ ya mọ́ mi lára. Ó dàbí pé kì í ṣe pé oúnjẹ gangan ló wù lọ ń sọ. Tó bá ti ṣe ọ wọlé, ọ wọlé tó ń ṣẹ́jú tó ń ṣẹ́jú, mo ti mọ̀ pé ó fẹ́ lọ ṣe nǹkan kan fún mi nínú ilé ni, ìsì lè ṣe kinní láàárọ̀ yìí. Bí ti wulẹ̀ kọ́ mọ́ ìlè ṣe ni, ìlè ṣe.
Baálé mi, baálé mi, ọ wọlé ni o, ọ wọlé ni, ọjà wọlé o, ọ wọlé ni o.
Èmi ò wọlé ni, èmi ò wọlé ni. Olúwa ẹyọ tán bẹ̀, ọ wọlé, ọ wọlé ni, wá wọ́ mi wọlé, ṣé mò ń lọ?
Ẹ baálé mi, ẹ jẹun ni o, ẹ alẹ́ jẹun ni, ẹ jẹun.
Ṣé ọ ọ ọ ọ ọ ọwọ́ mi ni, sọ́mọ wọ́ mi ni.
Nbọ́lẹ̀ ẹ ti dé ni.
Mo ti wà ní iná ṣe díẹ̀ ìyá mi.
Bó bá jẹ́ pé ẹ ti dé, bàbá rẹ̀ àtàlárinà ńkọ́, ó yẹ kẹ́ ẹ jọ wá ni.
Èmi nìkan ni mo wà. Ẹ Látúndùn ò sọ pé ká pọ̀ jù báyìí lọ, ó lẹ́ẹ̀pẹ́ fẹ́ rí mi.
Ó ti dá, jókòó jókòó ká sọ ń tá a sọ. Ẹ fi kalẹ̀ sí. Ẹ ǹlẹ́, bó o nílé o, ọ̀dẹ̀ òdùn bí
Ìyá wa, àdúpẹ́, àdúpẹ́, bá mi gan ni mọ̀ kí yín, wọ́n ní ṣe kókó lára yín le.
yọ̀dà. Bẹ́ẹ̀ ni ara le koko. Ẹ ǹlẹ́, ẹ sì kú ìpalẹ̀mọ́. Ìgbà tí bàbá rẹ̀ ò ti wá wá báyìí, tálárinà ò sì tẹ̀lé wọn, ṣé àní sọ ń tá a sọ?
Ìyá mi, ẹ sọ fún mi náà, ẹ sọ fún mi bí n sì sọ fún bàbá mi bí n bá délé.
Àní àsìkò ń lọ, ọwọ́ ẹ̀ sì pẹ́ ní sàákè. Ká sí gbogbo nǹkan tá a ṣe ní kánmọ́ ń kóbó, kí Látúndì ọ̀bọ̀dì sẹ́ẹ̀dẹ̀ rẹ kí n gbọ́mọ ọmọ mi pọ̀n. Kórìí mi ẹlẹ́dàá mi ó jẹ́ ń fojú rọmọ ọmọ.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ń gbà tẹ́ ti sọ fún mi. Kémi náà sọ fún bàbá mi ló kù, èmi náà sọ fún bàbá mi, ní tí ń ṣe mí náà ká ṣe pápápá, ní tá a bá fi lẹ̀lẹ̀ ní ewúrẹ́ tó.
Àwòká ìláyé. Wọ́n dọ̀wọ́ látẹlẹ. Jókòó.
Kó o bá délé wà á sọrí bá rẹ fò kó yọjú sí mi ọ̀rọ̀ ọkùnrin sọkùnrin.
Ọ̀dà, ń jíṣẹ́, ẹ ṣé.
O ṣé o, yóò láyọ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ rówó ná, ẹ sì rówó lò, ẹ ṣé o. Ó ti dòwú náà nù. Orí mi ò ṣé o.
Sórí ntọ́ ọmọ mo fẹ́ fi yí ọ.
Ọ̀tọ̀ lórí mébẹ́lẹ́ fẹ́ràn mi sẹ́gbọ̀n mi ni.
Bí ṣe náà sí náà mo fi mú wá bí. Ibi náà ló sì gbà lọ́wọ́ tí mo fẹ́ rán sẹ́gbọ̀n rẹ̀. Ibi dùn. Ó sábà pé èmi lọ́ba kan lù yìí. Àwọn Yorùbá sì bọ̀, wọ́n ní bàbá àràdàn a máa fò bẹ̀sẹ̀ bọ̀.
Mo bẹ̀
Ó bẹ̀rẹ̀. Bí n bá wá jọba tán dákun kí ló burú nù kí rẹ̀ kó kún àwọn olórí fún mi.
àgbẹ̀dọ̀ ká mọ̀ bí.
Ìlú wo ní gbé? Àgbẹnukẹ. Wo ìbínú. Ní tí ọba ti yá ìka ìpẹ́ mọ́. Tó ọjọ́ wá báyìí.
Bíi ti bó o.
Mo ti sí gbogbo ilẹ̀kùn. Wá báyìí ìbínú ẹ̀ kí ni ṣe ọ́?
Máàkì mi ìlọ ni mo wá kí o. Alára pé ìbéèrè kan ni mo fẹ́ bi ọ́. Dákun, kí ló mọ̀ tí ń bẹ láàrin èmi àti Ọlátúndùn?
Látúndùn, èbí mi lálárinà ẹ̀yin méjèèjì ń báyà rẹ ní.
Ìwọ mọ̀ páyà tèmi ni, o fẹ́ mọ̀ fìyàwó mi lọ́sùn. O ti ń gbowó lórí ẹ̀ láàrin ìlú, gbogbo ẹ̀ mo sì ti gbọ́. Mo wá kí ọ lọ ni o, mo wá kí ọ lọ ni. Gbogbo àwọn tó ti gbowó lọ́wọ́ wọn lọ́ọ̀rẹ́ dówó wọn padà. Kó o jẹ́ wọ́n mọ̀ pé o kò dí ọ̀pẹ lásán ló fẹ́ fi wọ́n ro. Látúndùn ó ti lọ́kọ, èmi làyò rẹ̀. Ó gbọ́. Irọ́ ni wọ́n pa mọ́ mi.
Pẹ́rẹ́.
Ọgbọ́.
Èèyàn kì í wáríwọ́ ọjà o, ẹni téèyàn bá ń bá nájà báyìí ni mò ń wò.
Jẹ́ ń wariwo ọjà, ń wariwo ọjà, jẹ́ ń wariwo ọjà. Wo tó bá jẹ́ pé bí ẹ ṣe ṣe lẹ́ẹ̀dẹ̀ tí yín nu, má kọ ìyàwó tèmi kọ̀ púpọ̀ o. Lẹ́yìn tí mo wá sọ fún ọ yìí, tó o bá tún dánrú ẹ̀ wò, gbogbo tí mo fi ju ọ lọ ní fi hàn. N ó fowó jí ọ yà, n ó fowó jí ọ yà, bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ.
Ẹ mo ti mọ̀ ọ́. Ṣọ́ ọ mọ̀ pé nígbà tí mo fẹ́ kọnu sí Látúndùn mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹni tí ṣe ọ́ bíi kó jẹ́ pé wọ́n ni wọ́n fẹ́. Bí yóò bá tiẹ̀ wá fẹ́ bí ajẹ́wọ́ ọ̀pá ṣèwọ̀wọ̀ rádaràda ilé.
Rárá pé sórí pé ó bínú lọ ni, ẹni tó sì jú ni lọ ó lè jú nínú, kódà ó lè jú nípa. Ọ̀rẹ́ tún mi tó ti bàjẹ́ ṣe. Bó bá wùn ọ́ gbọ́, bá wùn ọ́ mọ́ gbọ́.
Ní àyìn ni yóò bá wa.
Ó jàre, wọn wọlé.
Ẹ ǹlẹ́ o.
Sẹ́yìn wọ́n pẹ̀ ń béèrè mi.
Àwa ni.
Ìrò bí mo rójú ìrí.
Mo gbọ́rọ̀ burúkú nígboro ẹnu ọ̀rọ̀jú ìrí. Ṣé tó bá rí mi rí sọ̀rọ̀ òun rí. Wo ìyẹn tí ẹ̀kọ́ la bá wa jágbé ojú àbójú jágbé tìṣẹ́gbẹ́ kan. Ẹ wọ́n ní tí ẹ̀bì tí ò bá lè pe eku ìfẹ̀yìnfẹ́ lẹ́yìn ni o.
Bó ṣe rí nu.
Ìfẹ̀yìnfẹ́ lẹ́yìn ni o. Tí afọ́jú tí ò bá sì ríran báyìí, a máa gbọ́ gìrìgìrì ẹsẹ̀. Wá gbọ́ náà, agbọ́pọ́n ló fẹ́ ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bó wá ní ọ̀rọ̀ owó tèmi náà san nípa ọ̀rọ̀ owó orí rẹ̀.
Ìwọ náà sanwó.
Ẹ mo ti sanwó orí rẹ̀.
Mo gbé láyé mi. Wo dákun, èmi ò wá sí láti wá bẹ ọjà, dákun wọlé ó bá ń kówó mi. Ṣé bá ní òòṣà bó bá lè gbè mí, àì ṣe mí bó bá ṣe bá mi.
Ṣé wọn náà dánú àjọ àdáàkó ni?
Mo dá o, mo dá o, mo dá ń bẹ́ o.
Àjọ àdáàkó.
Wọ́n ní òòṣà bó lè gbè mí, ó sì ṣe mí bó ṣe ṣá bá mi. Dákun wọlé ó bá ń kówó mi.
Oya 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 oya, bí sí ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ sẹ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Omi gbóná ìpẹ́ lẹ́nu o, ọwọ́ ìpẹ́ ń sà kéke o.
Ó mọ̀ tó dúró.
Ẹni ẹ dákun, tá mo sọ fún pé ẹ jẹ mí lówó tẹ́ fi ń sanwó. Bí bá rẹni tó gbèsè bí lọ́wọ́ yín, ẹ wá lọ o, ọwọ́ tèmi rè, ọmọ òun ègbèjò, èmi ò gbowó kankan lọ́wọ́ yín o.
Dákúndóná, tá a bá rẹ́ni tó gbà sẹ́bí àbí kí ló kàn wá pẹ̀lú ó ṣèṣẹ́ bí ó ṣèṣẹ́ bí, àní kó wọlé ọ jáde, ọ̀ ń sọ pé tá a bá rẹ́ni tó gbà sẹ́bí lọ wa.
Ọ̀rọ̀ kò yé mi o.
Mo ní wọn ò mọ̀ yín rí, wọn ò gbowó lọ́wọ́ yín.
Lọ́wọ́ wa àbí kó wọlé kó jáde.
Dákun wọlé okó wa bọ́ wá bá wa mi.
Ó dà, ẹ dákun, ta ló gbowó lọ́wọ́ yín?
Ta ni ọ̀rẹ́ tí wọ́n ní tẹ̀ ń jọ rìn?
Àbí o.
Dídìrín ń bá yín jà, mo rántí, mo rí pápọ̀ dà lẹ́yìn méjèèjì.
Àwa.
Ẹ ní tẹ́ wá bí wá ṣe. Bẹ́ẹ̀ bá ní nǹkan ṣe ni, ẹ ní máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi lára.
Èmi lẹ èmi
Àwa náà nu. Ẹ máa bọ̀ bíi fílẹ̀ gàlígàlí èkúté. Ẹ fílẹ̀ ẹ̀sọ́ báyìí ni olóńgì ni ó fi mú.
jóná ṣé jóná ṣé èmi lápọ̀dà ni àbí wọ́n ní ń pè lápọ̀dà?
Fílẹ̀ ṣáàjò máa lọ, jó máa lọ, àtúnwá lọ rẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé, ẹ kú dìde, ẹ kú gbà gbogbo, àsìkò ìfẹ́, àní wàrà wà sí, àní pé yẹn kẹ̀, nǹkan rí láti mọ̀ wàrà wá sí.
Ọ̀rẹ́ mi, jẹ́ ń súre fún ọ. Ilé ọkọ tó ń lọ yìí, ẹ̀yìn rẹ ò ní mẹ́ni o.
Àṣẹ, àṣẹ.
Ó bá kọ àbíró, ó bá bo àbíyè, kódà ó tún bíbejì gan pàápàá.
Ẹ̀yin ó dà, àṣẹ, ìṣàfẹ́ bèjì sá. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pọ̀ là ni mo lọ ilé ọkọ. Mo wá fẹ́ kẹ́ ẹ wá nǹkan kan kẹ́ ẹ fún mi. Ẹ sá mọ̀ pé àárò yín ò mọ̀ sọ mí kí n lè má fi ṣèrántí yín. Adépégbà, Látòrí rẹ̀.
Mo ṣe ń wò mí, kódà mo ti ń ṣèpalẹ̀mọ́lẹ̀ tójọ́ mẹ́ta kó tó wá dì ní. Mo sì ti tọ́ fún bàbá mi. Bàbá mi sì ti pèsè àgàdàgídí ọtí àgbààgbà sí gbogbo àwọn èèyàn mú lọ́jọ́.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn sàlẹ̀ wa ó kàn.
Ah, ìyàwó, ṣé o rí i? Mo ti sọ fáwọn òbí mi, wọ́n ti fi lé pọntí, wọ́n ti fọ̀nà roka, wọ́n tún ti fagbada gbìràn.
Ó tó yìí.
Bẹ́ẹ̀ ni. So wá rẹ́gbọ̀n ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fún ọ, odidi òṣùpá 3 báyìí ni wọ́n lò nílé rẹ̀.
Ilé dákun, kí ló dé? Kí n tiẹ̀?
Ọ̀rẹ́ mi, láyé àtijọ́ tóbìnrin yóò bá lọ ilé ọkọ, wọ́n fún lọ́mọ ìyàwó, èmi lọ́mọ ìyàwó rẹ̀.
Sọmọ ni ọ́.
Ọmọ ni mí.
Ọ ìsọmọ ìyá ni ọ́.
Èmi ìṣe ìyàwó, ọmọ ni mí lọ́wọ́ òbí mi.
Ṣé ló bá ní bó bá ti délé ọkọ rẹ̀ kó tẹ̀lé lọ, kọ́kọ́ rẹ̀ ó fi ọ́ sí kejì aláṣẹ.
Ọkàn rẹ̀ dọ̀tí.
Dákun, sọ̀rọ̀ ìyá bí mi. Mo ní ìgbà ọlọ́mọ ìyàwó.
Ṣé bó ṣùpá 3 péré mo fẹ́ ṣe ń lé rẹ̀?
Mo ti gbọ́.
Ẹ bàbá eré ni wà, ẹ̀yin la wá rí. Ẹnu ń bọ̀, ó ń bọ̀, àwọn làdẹ́ẹ̀dì ọ̀rọ̀ torí lára pé la ṣe wá. Gbogbo bá a ṣe ń sọ pé afẹ́fẹ́ látúndùn, afẹ́fẹ́ látúndùn, lára pé ń gbowó lọ́wọ́ wa tí kì í ṣòwò kékeré. Ìtò tẹ̀ wá dùn mí jẹ́ jù bẹ́ẹ̀ ni bàbá, ọ̀rọ̀ lórí ọ̀rẹ́ mi agbọ́mọjó yìí.
Bẹ́ẹ̀ ni bàbá o, wọ́n ní ọ̀rọ̀ tó bá jọ ẹnu lọ báyìí mú la fi sọ.
Ẹ wọ́n afẹ́jọ́ la tuntun sùn abẹ́sí wa dédé rẹ̀ ń sọ yìí lẹ́gbọ̀ọ́ náà wọ́n gan.
Ẹ bàbá, alára pé ni o, òun ló bó lọ́wọ́ wa o.
Òótọ́ ni.
Bí mo ṣe fún un lówó tó, kódà mo tó kó aṣọ fún un pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní ti tòótọ́, ní ti tòótọ́, alára pé ni.
Alára pé ègbò náà wọ́n ìwọ̀n akẹ́sẹ̀ méjì mẹ́rin mẹ́fà wẹ̀ wọ́n bọ̀ nílé alátúndùn wọ́n wọ́n afẹ́jọ́ ẹ̀ látúndùn sùn ṣé látúndùn ègbò náà wọ́n gan? Ẹ dá mi náà mi sọ̀rọ̀ ègbò náà wọ́n.
Lára pé ni o, mo ní mo fẹ́ láya, mo fẹ́ láya ńlé, ó ní kí n lọ kówó wá.
Ṣé ẹ fẹ́ gbọ́? Lẹ́yìn èní bí n ṣe ń sọ̀rọ̀ ìwé, bí n ṣe ń sọ̀rọ̀ ìwé, bí n ṣe sọ̀rọ̀ ìwé, kí n bá tún rẹ́sẹ̀ wọn níbẹ̀ ẹni ègbò náà wọ́n ẹ lọ́dọ̀ rẹ̀ dédé náà gbà ló ń gbà náà wọ́n ẹ ló gbà náà rẹ̀ ẹ má tún wá bẹ́ẹ̀ o. Mo díjú mi kí n má lajú mi.
Kí bàtí ẹsẹ̀ ẹ̀ nìwé, kí bàtí ẹsẹ̀ ẹ̀ nìwé, kò ń sọmọ títí, kò ń sọmọ títí ni ẹ látúndùn
Ẹ ti wà gbọ́ gan-an, àwọn akọ́fẹ́ tó sọ̀kàwá sọ̀kà ni o, ọ̀rọ̀ tẹ́ ń bẹ́lẹ̀ yìí ọyẹ kọ́ kìkìrì sí ilé lórí ni o.
Kí ni?
Kí n bá lajú mi.
Kí n bá lajú mi, Ìjẹ̀bú máa ní.
Kí n bá lajú mi.
Kí n bá lajú mi.
Wá kí ló fẹ́ ṣe fún wa?
Kí n bá
Mo ń bọ̀, mo ń bọ̀, mo kọ́ ṣu wá.
Ẹ máa bọ̀, ire ń bẹ níbí. Ẹ gbèsè lé ewu lọ́kọ̀ gbọ́ fara rẹ̀ nù òun ni.
Kò gbọ́kọ̀, kò gbọ́kọ̀.
Ó mọ̀ wá ga o.
Afúnilọ́kọ mọ̀lẹ́ o.
Ah, ah.
Alára pé àbí kí ló ti ń pokọ rẹ̀?
Ìwọ ló ń fún wọn láya, ló ń fún wọn lọ́kọ. Ẹ mọ orí kinní ọ̀hún náà.
Afúnilọ́kọ pẹ̀lẹ́ o, afúniláya wo ìjẹta jẹ tẹ̀tẹ̀, a gbọ́dọ̀ jẹ dágúró bẹ́ẹ̀ o, nítorí tó o bá ṣe bẹ́ẹ̀ wọ́n pa ọ́ bí ejò àjẹni.
Ẹ kí Ta ni ẹ sì fúnra yín lọ́rọ̀ sọ, ẹ ṣáà ń gbọ́rọ̀ bí ẹni gbàgbọ́ ọtí.
Èmi tí wọ́n sọ fún wọn nínú tó o ṣe ń fún gbogbo wọn lọ́kọ, tó ń fún wọn láya, mọ́ bẹ́ẹ̀ mi dán rẹ̀ wò, mọ́ gbèdé sàkání ọkọ tèmi sórí tó o bá gbèdé sàkání ọkọ tèmi, tèmi ní òbú ọ lọ́wọ́ nù ìlú yìí o, òbí tó ṣe bí wọ́n bá ń dán rẹ̀ wò.
Ẹ lọ, ẹ lọ, ní kíni, ní kíni, kí la gbé kí la jù.
Ó mà tún lẹ́nu ọ̀rọ̀.
Ọ̀rọ̀
Tún lẹ́nu ọ̀rọ̀.
Aláìní tìjú ni ọ, ọ̀ níṣẹ́.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Àìníṣẹ́ ń dà ọ́ láàmú.
Ẹ ṣeun.
Ẹ̀rẹ́ bọ́ ti rí.
Ẹ dákun, kí ni ṣẹlẹ̀ ń ta mẹ́ o?
Tánu.
Kí ni ṣẹlẹ̀ gangan?
Baálé mi, àwọn wèrè yìí mà ní. Bẹ́ẹ̀ mo ṣe rí wọn o, tí wọ́n pariwo bí alẹ́ ajá géjẹ lágbàlá mi.
Tẹ́ ń pariwo tó tẹ́ ń kóbò sí ìfẹ́ ìlérè tí bora nù lé, kí ló ṣẹlẹ̀ gangan? Mo kàn ní táwọn kan tẹ́nì kan pàtẹ́wọ́ báyìí, kan ṣe báyìí, àwọn kan ṣe hùn.
Náà wó yé lágbàlá mi.
Kí ló ṣẹlẹ̀ gangan? Jẹ́ gbọ́.
Ń bá ya yín ni ló ń fọkùnrin lóbìnrin, ló ń fóbìnrin lọ́kùnrin lórí kíni.
Èmi mo ṣe mi.
Aláìníṣẹ́ ara rẹ̀. Aláìníṣẹ́ rí.
Ẹ dákun, ta ló tún lọ́rọ̀ nù yín kí n tó mọ tí ń sọ?
Bàbá wa yín sọ̀rọ̀, ẹ sọ fún ìyàwó yín tó ṣe ń fún gbogbo wọn láyà kó mọ̀ fún ọkọ tèmi, torí tó bá fún ọkọ mi inú ìlú yóò ga jù.
Ẹ̀yin wọn fún wọn fún ọkọ tí yín ní aya aládàáni kan jẹ.
Bàbá wa kò sẹ́ni tó
Ṣé ẹ rí pé má sọ bá sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ tí má dà ọ ní tí má gbégbá sí wọn ó sì kọ́ làbí tọ̀dọ̀ ni. Ṣé rí ẹ yìí ni? Ṣé ìmọ̀ kìlọ̀ fún ọ tó? Mo sọ fún ọ, mo lọ kábùkù ńjọ kan. Ọ kábùkù tí ò níwo ńjọ kan, àbùkù tó ń wo òun kò níwo. Ẹmbásì ti ṣe rádaràda, òun làbùkù kàn. Sábùkù kọ́ ní ìsìn àbí ọkàn.
Ẹ bá tata bá ti sọ fún tí ò bá ti gbọ́, ìta ìta ni wọ́n ti kó ń tọ̀ wálé. Ìta ni wọ́n ti kọ́ wálé. Ìrànà òsì. Kọ́ ọmọ wàá sẹ́ gidi ṣe, kọ́ ọmọ wàá sẹ́ gidi ṣe, kọjá àwọn ọ̀pọ̀lọ́ tí ò tó nǹkan, wọ́n mọ̀ lè ní kọ́ ọmọ sẹ́gìrì sí ọ̀la. Ẹ̀yin náà, ṣé kò yẹ kí ẹ̀yin tiẹ̀ wo pé ìyàwó èèyàn ńlá kan lòún jẹ́? Báwọn bá wá jẹ́, bọ́n bá wá jẹ́ nìkan tí ò ní ọpọlọ lórí, sẹ́yìn kẹ́yìn náà tó mọ̀ pẹ̀lú ọ̀bọ rẹ̀ jẹ́ kù, sẹ́yìn kẹ́yìn mọ̀ pẹ̀lú ọ̀bọ rẹ̀ jẹ́ kù.
Ṣé bá aláìníṣẹ́ ni bàbá, aláìníṣẹ́ ni tí ń fún gbogbo ọkọ, gbogbo ọkùnrin tó bá ti níyàwó, tí ń fún wọn níyàwó mi, tí ń dalé onílé kiri.
Àbí tí o ti rí ọmọ tí ò tábìlẹ̀ kànú rẹ̀ tí ò tó gbẹ́dì rẹ̀ ẹ̀ náà sọ dáadáa pẹ̀lú rẹ̀ tán yẹ̀yẹ́ rẹ̀ yìí sọ ti tán. Ṣé tí n bá wá jáde sí i lọ́wọ́ nísìn àbí pé n ò sí nílé, ẹ dákun, ṣé ẹ sọ dìjà, ṣé ẹ lù ni? Ṣé ẹ lù? Ẹ lè lù? Ẹ lù.
Ẹ̀yin ẹ̀jẹ̀ ẹ lù lójú ọkọ mi, lójú ọkọ mi, lójú ọkọ mi, ìjókòó ní lórí ni ẹ̀yin àti tani.
Ẹ̀yin ẹ bá wí kí
Ẹ dúró.
Ọ̀rẹ́ mi, dákun, irú ìpèjà wo lọ̀rẹ́ wa wá pè wá ń pè àwa?
Ẹ lóòótọ́ ìpèjàyà ni, àmọ́ ohun tèmi ń rò ní wípé ṣé o mọ̀ pé ayẹyẹ ìgbéyàwó ẹ̀gbọ́n rẹ̀ ń bọ̀ lọ́nà, kó má jẹ́ wípé ó fẹ́ dárin fún un lọ́jọ́ náà lọ́hùn, bóyá torí rẹ̀ ní ṣe ń pè wá.
Náà ní bọ̀.
Ọ̀rẹ́ mi,
Ọ̀rẹ́ mi.
Àwọn kò jókòó. Wo àwa nu ẹ ṣáà kú palẹ̀mọ́.
Palẹ̀mọ́ náà.
Àwa nu o ìpalẹ̀mọ́ Jójókòó síbẹ̀ káwa méjèèjì ò lè ráyè bá sọ̀rọ̀.
Ọjọ́ ní kòrè láyọ̀. Ẹ ṣeun.
Ẹ kú palẹ̀mọ́.
Ìpalẹ̀mọ́ ni ẹ̀yin ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, dákun, irú ìpèjáyà wo lọ wá pè wá hùn? Ọ̀rẹ́ mi, kì í ṣèpè ìjayà. Inú mi dùn pé mo pè yín, ẹ jẹ́ mi. Torí bí n bá ti ń lọ wájú báyìí tí mò ń rí yín lẹ́yìn mi, inú mi sì máa ń dùn. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé ìgbéyàwó ẹ̀gbọ́n mi ń bọ̀ lọ́nà. Mo sì ní orin ìgbéyàwó kan tí wọn ó dá lọ́jọ́ náà. Bí n bá sì ti ń kọrin ọ̀hún, mo fẹ́ ẹ mọ́ kọ́ tẹ̀lé mi. Torójú ò gbọ́dọ̀ tì mí lọ́jọ́ òun.
Ojú ò ní tì ọ́, kódà yóò yẹ ọ́, yóò sì yẹ ẹ̀gbọ́n rẹ̀ náà. Dárin ọ̀hún fún akágbé ẹ̀, okú mọ̀ kóde lèmi fẹ́ràn. Kò burú.
Orin náà sì lọ báyìí. Ará pópó ẹ sáré wá, èrò ọ̀nà ẹ dàgẹ̀rẹ̀ wá o, ẹ wá wo ayẹyẹ ìgbéyàwó tọ̀tẹ̀ yìí, kórìíjà lè ṣerú ẹ fọ́mọ. Mo bá takọtabo tá a sopọ̀ lọ́jọ́ èníjó, ẹ kú yẹbẹyẹbẹ nínú aṣọ, tọkọ-tìyàwó ẹ ṣá máa rọ tìka tìka tìka, torí jígí báyìí nìṣọwọ́ ọjọ́ ọlọ́lá, gbẹ̀dẹ̀ sóhun nìrìn àwọn ìjòyè, jẹ̀lẹ́ńkẹ́ níjó onígbéyàwó, ijó alárédè kan ò gba kólekóle. Ẹ máa rìn jẹ́jẹ̀jẹ́ tọkọ-tìyàwó, ẹ máa yan lóńgẹ́lóńgẹ́ lójú agbo, nítorí igi kì í dá lóko kó para ilé. Àjà oníjì kó pèrò ọ̀nà. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bórin ti lọ́nu.
Ọ̀rẹ́ mi, orin yìí dùn. Wo mo gbádùn rẹ̀, àfi bíi pé mi mò ń ṣe ìyàwó lónìí.
Ó ṣègùn ọ̀rẹ́ mi. Orin ọ̀hún dùn lóòótọ́. Wọ́n ṣé mi ò wá lè gbérin ọ̀hún báyìí.
Kò sí tó mọ̀ rí, ìrí nǹkan láyé téèyàn kọ orí tó mọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ sú mi, gbogbo nǹkan báyìí ni èèmọ̀ ń tiẹ̀. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ n tuntun kọ fún yín.
Ó dáa, kò burú o jàre.
Ará pópó ẹ sáré wá, èrò ọ̀nà ẹ dàgẹ̀rẹ̀ wá o, ẹ wá wo ayẹyẹ ìgbéyàwó.
Ọ̀rẹ́ mi, dúró dúró, ọ̀ tí ń sáré jù, ọmọ kọ́ díẹ̀díẹ̀ ní a máa kọ́ tẹ̀lé o.
Lóòótọ́ ló ń sáré o, ká mọ̀ pààrọ̀. Mọ ọkọ tó bá ti ń kẹyọ kan, ó jẹ́ àmọ́ ọkọ tẹ̀lé o. Bó bá ṣe ń kẹyọ kan, àmọ́ ọkọ tẹ̀lé o. Òní ò jà tètè mọ́, bí bẹ́ẹ̀ kọ́, kórin má lọ dàrú lọ́jọ́ ìgbéyàwó o.
Ọ̀rọ̀ tí èyí gan ti fẹ́ sú mi, gbogbo nǹkan ni èèmọ̀.
Ẹ àmọ́ ìwọ náà rọra rọra ká lè tètè mọ̀.
Ọyẹ bí n bá ti ń kọ́ ìmọ̀ kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan kẹ̀sì mọ́ kọ́ tẹ̀lé mi.
A kọ́ tẹ̀lé ó yá.
Ará pópó ẹ sáré wá.
Ará pópó ẹ sáré wá.
Èrò ọ̀nà ẹ dàgẹ̀rẹ̀ wá o.
Èrò ọ̀nà ẹ dàgẹ̀rẹ̀ wá o.
Ẹ wá wo ayẹyẹ ìgbéyàwó tọ̀tẹ̀ yìí.
Ẹ wá wo ayẹyẹ ìgbéyàwó tọ̀tẹ̀ yìí.
Kórìíjà lè ṣerú ẹ fọ́mọ.
Kórìíjà lè ṣerú ẹ fọ́mọ.
Mo bá takọtabo tá a sopọ̀ lọ́jọ́ ìníjó.
Mo bá takọtabo tá a sopọ̀ lọ́jọ́ ìníjó.
Ẹ kú yẹbẹyẹbẹ nínú aṣọ.
Ẹ kú yẹbẹyẹbẹ nínú aṣọ.
Ìfẹ́ kì í yàfẹ́, ilẹ̀kùn kì í yẹnu ọ̀nà ilé gbígbé. Kò sáyè fòròrò nínú ìfẹ́ wa.
Bàbàtẹnijẹ́ lọ gbéjẹ́ kó ní kanra lọ rèé farabalẹ̀ o. Ọlátúndùn mi.
Akíntadé.
Kíní kan bẹ̀ tí mo fẹ́ wí fún ọ. Mo fẹ́ kó mọ̀ pé ó lóhun tí Elédùà rí tó fi fọ̀kín ṣọbẹ̀ ẹyẹ o. Tá a bá sì náà wo orú iyọ̀ láwùjọ yẹ̀pẹ̀, ó ṣọ̀wọ́n. Irú kọ́hún ó tún ṣọ̀wọ́n láwùjọ òkúta. Tó wá irú ọmọge bíi ti èrò rẹ Ọlátúndùn, ó ṣọ̀wọ́n láàrin gbogbo obìnrin.
Akíntadé.
Ó aya mi.
Gbogbo wa la mọ̀ pé ojú la fi ń mọ kò sépo, ẹnu la fi ń mọ kò síyọ̀. Èèyàn ò dẹ̀ kí ń gbókèrè kéèyàn mọ dúdú ọbẹ̀ àfi tó bá fi sẹ́nu. Ká ní pé inú ṣe é ṣí bí igbá, ò bá mọ irúfẹ́ tèmi náà ní sí ẹ. Àmọ́ kó wá lè dá ọ lójú pé mo nífẹ̀ẹ́ rẹ̀, wà ń fẹ́ fi nǹkan kan hàn.
Ìpè kí n wá.
Ẹ wọ́n bọ̀.
Irú àlá rádaràda wo rè? Ìyàwó ọ̀rẹ́ mi. Èṣù ọmọ gbọ́dọ̀ ṣe mí kẹ ìyàwó ọ̀rẹ́ mi.
Ṣé wọ́n o? Èmi inú mi dùn lẹ́nu jù. Torí fọ kéèyàn rọ̀ ọmọdé láti kékeré, láti pinni sí, kó tó dàgbà, kó tó dìfọ̀ rọlé ọkọ. Wọ́n mọ̀ fọ iṣẹ́ ẹ̀ ṣiṣẹ́ kékeré. Ẹ o tún wá ṣojú ẹni nẹ́ni. Ọmọ mi dúró lé ọkọ. Ẹ Látúndùn, kúnlẹ̀ kí n gbàdúrà rẹ. Fẹ́ ṣàdúrà tinútinú rẹ. Látúndùn, adarẹ o. Mi à ṣèṣàn rẹ. Látúndùn, wà bá kọ́. Wà bá bó. Ilé ọkọ rome lọ́wọ́ o. Látúndùn, orí rí kẹ́mu lọ o. Má mẹ́wàá lọ. Ilé ọkọ rome lọ yìí. Orí rí kẹ́mu lọ. Má mẹ́wàá lọ o. Rí mi ṣe yìí. Wo yé Látúndùn. Bá ń parí ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo wa ó ṣe irú eléyìí fọ́mọ. Irú èyí ò ní tán lọ́ọ̀dẹ̀ wa o. Ẹ̀yin náà ó ṣe fọ́mọ o. Látúndùn, èmi kọ́ yìí, nígbà tí bàbá rẹ ti wọ káàlẹ̀ lámọ̀ tí ń dù mọ̀ wá dúpẹ́ o. Mò ń gbàdúrà fún ọ lónìí, yọ́ yẹ ọ́ o. Ó bí sun, ó bí wàlà. Ilé ọkọ rẹ ó bí.
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o. Dáadáa la máa rí o. Àìdá ò ní wo ẹ̀dẹ̀ nìkankan. Ẹ̀yin àna mi. Ẹ wò. Torí ẹni ó fúnni lóbìnrin ni òfin á kú àkúrun. Ẹ̀yin náà ò ní kákúrun. Irú nǹkan báyìí ò ní wọ́n kú lẹ́ẹ̀dẹ̀ wa. Bàbá mi ti wá àyín látọ̀sán àtàárọ̀, wọ́n ti dé àyín, wọ́n ti ṣe nítorí yẹn wọ́n ṣe. Bọ́mọ bá dáa tó báyìí ní ṣùlọ́kà ló yẹ kéèyàn fẹ́. Bàbá mi sì ti gbàlejò àwọn lọ́balọ́ba gbogbo ìlú àmọ́ náà tó yí wá pó wọ́n ń bẹ ńlé báyìí. Àmọ́ fẹ́ tí mo ní síyàwó mi lọ́jọ́ tó wá lálẹ́ báyìí pé ojú àwo báyìí làwo fi gbọ́bẹ̀. Bí ìyàwó mi ṣe tóbi lọ́ọ̀ mi ni. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi mo wá mọ bí mo rìn dé. Abẹ́ gbọ́, kí iṣu mi ó tó diyán agúnṣu lódó, kágbàdo mi ó tó dẹ̀kọ, èmi mọmọ tójú àgbàdo mi rí. Inú mi dùn lágbára lọ́wọ́ àwọn tó nílẹ̀. Ọlá tó ló finú soyún fún mi báyìí, yóò sì fìyìn gbọ́mọ pọ̀n. Ẹ wá wò ó, mo wá tẹrùtẹrù ni o. Mo tún mú ẹlẹ́gùn Ṣàngó lọ. Bẹ́ẹ̀ ni, mo mẹ́lẹ́gùn Ṣàngó lọ kó wá dá wa lára yá. Bíntín la wá fẹ́ rí ní ìlálẹ́ yìí o. Bá a bá ti délé wa, a rí pabambarì tí í ṣe bàbá rẹ. Bàbá èké, ẹ ṣeun o. Àmọ́ ká pe Ṣàngó tá a mú wá kó àyè ká díẹ̀ lẹ̀. Olúkòso.
Alára pé ọ̀rẹ́ mi. Torí ńgbà mo rí ọ lẹ́ẹ̀kan tó o dé tó kẹ́rù dé jọ̀gànjọ̀gàn bí ẹni tán lé lábà. Mo kọ́kọ́ lérò pé òun rìnrìn àjò ni. Ṣùgbọ́n èyí tó ti wá jókòó látẹ̀ẹ̀kan tára rẹ̀ wá sílé yìí, ara ń fún mi o.
Ọ̀rẹ́ mi, n ò rìnrìn àjò. Ilé rẹ ni mo wá nìyí tí mo wá fara pamọ́ sí. Ṣé o rí gbogbo ìwà àjẹbánu tí mo ti wù nílùú wa lọ? Òun ló gbé mi kúrò nínú ibẹ̀. Mo Mo wá sọra mi di àgbà lọ́wọ́ Mẹ́rì baálé Jàǹtólú. Dákun ọ̀rẹ́ mi, ó gbà mí lágbàtọ́ ni o, torí àgbàtọ́ là gbọ̀lẹ̀, bá a bá dáṣọ fọ̀lẹ̀ àpá láró ni, ó gbà mí ní ọ̀rẹ́ mi.
Ó dà alára pé sórí jẹ́ ká kọ́kọ́ fi takí lọ fákí lọ ná, ká wá padà wá fi takí bọ̀ fákí bọ̀. Sórí nínú ìlú wa yìí, gbogbo jọ̀gànjọ̀gàn, gbogbo játijàti àti rédèrèdè tó máa ń dánwò níbi tó ti sáwà wọn, wọ́n dánwò ní àyìn o, torí níbí wọn ò gba kàntankàntan. Bọ́ bá sì dánwò, tọ́jú rẹ̀ bá rí kọ́ ọ faramọ́ ni o. Fi ọwọ́ rẹ síbi agbéjẹun, ibi tí n bá ní o dúró sí ni kò dúró sí, ibi tí n bá sì ní kò rìn sí ni kò rìn sí. Èmi ò sọ jù yín lọ, ọ káàbọ̀ sílé wa.
N ò ní ṣe irú rẹ̀ mọ́, irú rẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ mi, o ṣé ọ̀rẹ́ mi.
Ẹ lẹ́lẹ́ o. Tọ́wọ́ lọ gbọ́dọ̀ dìkọ̀jì lọ́kọ́. Ilé ẹ̀mí. Tó dá lójú. Ó dá lójú. Àní ilé ẹ̀mí. Mo wọlé, mo wọlé tọ́lọ́. Ẹ lẹ́lẹ́ o. Àwa ni o. Ẹ lẹ́ o. Ẹ dákun. Ẹ kú àtijọ́. A kú àsìkò yìí rárá.
Ẹ dákun, alára pé ńlá béèrè.
Ẹ bẹ́ẹ̀ ni.
Alára pé.
Ẹ alára pé.
Èmi ò mẹ́ni tí ń já lára pé o.
Ẹ alára pé wọ́n ń wá kí ni. Kò sẹ́ni tí ń já lára pé nù lù yìí.
Èmi ò mẹ́ni tí ń já lára pé.
Ṣé rí alára pé tá à ń sọ yìí ó lómi láa, ó rí rùmùrùmù báyìí. Bá a bá mú un, bá a bá mú un, nǹkan ó ṣe.
Ẹ ti ṣìnà nú o. Ẹ ti ṣìnà.
Ẹ dákun, kí wàá lóko tí.
Orúkọ tèmi láló ń pè mí.
Lálọ́ pé ló kọ tí. Wọ́n ní lálọ́ pé ló kọ lára pé lálọ́ pé àbí ọdún kọ̀ pọ̀. Àfi ká múra ká bẹ̀rù dáadáa.
Ẹ kú dáìsí ní àwọn ọmọ rẹ̀.
Èmi gan ti sọ tẹ́lẹ̀ wípé ó lè má dúró lóde kejì kó ti fẹsẹ̀ fẹ́. Kì í sọ ọmọ gidi. Kì í sọ ọmọ gidi. Lára pé lẹ́yìn kó kọ yín. Lálọ́ pé tí.
Ẹ máa wo lẹ o.